إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلنا إليك الكتاب بالحق لتحكم بين الناس بما أراك الله ولا تكن للخائنين خصيما. صدق الله العظيم.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الكريم وعلى آله وصحابته أجمعين وتابعين وتابعيهم بإحسان إلى يوم الدين. أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ ní ẹ̀kan sí.
Alhamdulillah.
A parí ọpẹ́ wa pẹ̀lú gbólóhùn
Alhamdulillahi Rabbil Alamin.
Fún oore àti àánú tọ́lọ́run Ọba àlékẹ́ ọlá tí ó tún ṣe fún wa.
Alhamdulillah.
Ó tún fún wa láǹfààní lénìí ká tún wá bára sọ̀rọ̀ Ọlọ́run. Ó fẹ́ náà láǹfààní kí ẹ máa gbọ́, ládàá kí a sọ, ládàá kí a gbọ́, ọlọ́mọdún ládàá náà.
Allahumma amin.
Ní àná, níbi tí a tẹnumọ́ jùlọ, òun náà ni khuturatu al-imara.
Khuturatul imara.
Ewu tí ń bẹ ń bi kí èèyàn jẹ́ olórí, ojúṣe ńlá ni. Bí ó sì ní oore tó pọ̀, bẹ́ẹ̀ náà ló ní ewu tó pọ̀. Ẹni tó wà kẹsẹ̀járí ń bẹ, òun náà ni ẹni tó bá sí bó ṣe kó ṣe, tó sojú rẹ̀ tí Ọlọ́run Ọba àlékẹ́ ọlá ń béèrè ní ọ̀dọ̀ ẹ̀. Ẹ̀rí àyà tí wọ́n kí fún alẹ́ ní Suratul Nisa, Quran chapter 4,
verse 105.
Verse 105. Níbi tọ́lọ́run bá ti bá Ànábì sọ̀rọ̀ sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí olórí.
Sallam.
Kí lọ́lọ́run bá sọ?
Inna anzalna ilayka al-kitaba bil-haqq.
Ọdọ́dọ́jọ́ àwọ Ọlọ́run lásọ tí a nìkalẹ̀ fún rẹ̀ Ànábì sálùkúránì bil-haqq, pẹ̀lú òdodo, tí a tọ́wọ́ fòdodo lọ́lẹ̀ lórí ilẹ̀ ayé ni. Tí a tó ṣe pé gbogbo ohun tí jẹ́ ìbàjẹ́ tá a bá ti tẹ̀lé yọ palẹ̀ rẹ̀ mọ́ ni, ńlá sọ̀kalẹ̀ fún rẹ̀ Ànábì. Torí kí wá ni?
Litahkuma bayna an-nasi bima araka Allah.
Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run kò lè bá a máa fi ṣe ìdájọ́ láàrin àwọn èèyàn léyìí tọ́lọ́run bá fi hàn ẹ́ inú àwọn ètò ìdájọ́. Ìjà ń ṣe láàrin àwọn èèyàn ní, kí ló fi ṣèdájọ́ yìí?
Al-kitab.
Al-Qur'an. Ètò ìlànà ẹ̀sìn ní, kí ló fi gbé kalẹ̀?
Al-Qur'an.
Al-Qur'an. Ètò ìṣúná owó ní, kí ló fi gbé kalẹ̀?
Al-Qur'an. Allahu Akbar.
Ètò òfin ní, kí ló fi gbé kalẹ̀?
Al-Qur'an.
Ètò ààbò ní kí ló fi gbé kalẹ̀?
Qur'anu Karim.
Ọ̀rọ̀ àwùjọ ńkọ́?
Al-Qur'an.
Ọ̀rọ̀ òṣèlú ńkọ́?
Al-Qur'an.
Bàbá fẹ́ tó ẹbí ńkọ́?
Al-Qur'an. Allahu Akbar.
Bí a bá fẹ́ kí àwọn ẹlẹ́sìn kí wọ́n jọ gbé papọ̀ gbésí ayé àlàáfíà, ìdájọ́ wo la lò?
Al-Qur'an.
Gbogbo ìlànà bí lò.
Allahu Akbar.
Lè tá a kú mọ́.
Litahkuma bayna an-nas.
Kó lè máa fi ṣèdájọ́ láàrin àwọn èèyàn, oníwé ìdájọ́, oníwé òfin, wọ́n lè òfin pẹ̀lú tọ́lọ́ bá ti fi hàn ẹnu ọ̀rọ̀ nígbà tí tẹ́tí gbọ́ ẹ, kí ni ànábì consult?
Bima araka Allah. Allah Akbar.
Al-Qur'an.
Al-Qur'an.
Náà
Wala takun lil kha'inina khasima.
ẹ̀rì àwọn tí bá jẹ́ alábòsí, alábòsí, má jẹ́ kí àbòsí wọn kókó bẹ́ẹ̀ o.
Allahu Akbar.
Ẹ̀rì má gbà àbòsí wọn láàyè o. Ẹ̀rì Ọlọ́run bá lè kọ́lá ó ní Al-Qur'ani ó ń sọ̀kalẹ̀ fún Ànábì sọ̀sọ́lá kó máa jẹ́ ìwé òdodo.
Sallallahu alaihi wasallam.
Torí díẹ̀ lẹ́sọ pé gbogbo bí tí a fẹ́ tó yẹ̀wò nísìn náà ni pé a fẹ́ yẹ̀wò oríṣiríṣi ìlànà ìṣèjọba tó ń bẹ lórí ilẹ̀ ayé àti kí ni ojú tí àwọn afẹ́sìn fi wò. Aqisamul hukumati fil ard,
Aqsamul hukumati fil ardi.
àwọn ọ̀nà oríṣiríṣi tí ìlànà ètò ìjọba orílẹ̀ ayé pín sí. Àwọn tí a kọ́ nípa ètò òṣèlú wọ́n mọ̀ pé lórí ilẹ̀ ayé oríṣiríṣi ìlànà ìjọba ló wà. Nílùú wa iná ó sì ìlànà ìjọba láti dánwò rí. Ìgbà míì ń bẹ àníjọba àjẹwọ̀. Ìjọba kíni?
Ìjọba àjẹwọ̀.
Ìtumọ̀ ẹ̀ ni pé hukumatu mamlakiyya,
Hukumatu mamlakiyya.
ẹbí kan ṣoṣo ni wọ́n máa ṣèjọba lọ láéláé. Ẹbí kan ṣoṣo ni wọ́n máa ṣèjọba lọ láéláé.
Àjogúnbá ni.
Àjogúnbá ni. Lẹ́ẹ̀fì rí tí bàbá bá kú ń bẹ̀, ọmọ àgbà. Tí ẹ̀gbọ́n bá kú ń bẹ̀, àbúrò àgbè. Ìran ìjọba kan ni. Ìran ìjọba kan ó sì ní ìjọba kí á mú èèyàn wá ní lọ́hùn lọ́hùn. Ẹ̀rí kí á jọ kópa jọ sí ká dáwọn èèyàn jọ síbẹ̀. Ìjọba kan ni. Ìjọba kan ní àwọn ológun kí wọ́n dé, kí wọ́n lé àwọn tí wọ́n bẹ́ẹ̀ kú kẹ́sì máa gbé àwọn òfin ńláńlá wá, àṣẹ wá, àṣẹ wá, àṣẹ wá, tí ò sí márùn, tí ò sí kan.
Allahu Akbar.
Ẹ̀rí ìjọba náà ni. Àwọn ò ní nǹkan tí wọ́n fẹ́ lòdù dìkírí lọ, dìkírí 1, dìkírí 2, bó ṣe máa rínu àṣẹ ni, wọn ò sì gbé ìlú ẹnìkan, ó sì gbọdọ̀ má tẹ̀lé.
Bẹ́ẹ̀ni, àṣẹ ni. Allahu Akbar.
Ẹ̀dà kí wọ́n gbàgbé ẹsẹ̀ wọn tàbí kí wọ́n rẹ́ sọ́run.
Allahu Akbar.
Ìjọba náà ni. Eléyìí rè àwọn náà ti tọ́wọ́ ń lú eré,
Bẹ́ẹ̀ni.
gbogbo náà la mọ̀. Bẹ́ẹ̀ sì ni a tún ní ìjọba míì táwọn pé ìjọba tiwantiwa, ìjọba alágbádá ní abẹ́ democracy, tó pé náà ni eré ìgbàlódé, ọjà ìgbàlódé táráyé ná lọ́wọ́ nísìn, iná ìlànà náà wà nú ẹ̀.
Allahu Akbar.
Ìlànà ìjọba náà ni. Bó ṣe wá pọ̀ lọ lóríṣiríṣiríṣi nìyẹn. Bẹ́ẹ̀ la sì ní ìjọba ẹ̀sìn. Ìjọba kí la pè?
Ìjọba ẹ̀sìn.
Ìjọba ẹ̀sìn tá a fi ìlànà ẹ̀sìn gbé kalẹ̀.
Allahu Akbar.
À ń pè ní hukumatu Islamiyya, al-hukumatu al-islamiyya,
Al-hukumatu al-islamiyya.
Islamic government. Ẹ̀rí ìjọba kíni?
Ìjọba ẹ̀sìn.
Ìjọba ẹ̀sìn tó gbogbo tí a fi gbé kalẹ̀ ìlànà ẹ̀sìn ni,
Allahu Akbar.
tí ò sí ìfẹ́nu kankan bẹ̀.
Kí ni Ọlọ́run wí? Kí ni Ànábì sọ? Kí ni àgbọ́yé àwọn tí wọ́n máa ń tọ́lọ́run wí tánàbí sọ láfìtó gbogbo ẹ̀ pátá? Kí là ń pè?
Al-hukuma.
Àlòkùmọ̀, ìjọba. Bó ṣe wá pín yẹlẹyẹlẹ yìí, àwọn àfẹ́ẹ̀sìn wọ́n wá ní gbogbo ọ̀nà tí àrí ó ṣèjọba lórí ilẹ̀ ayé, méjì náà ló pín sí. Mélòó pín sí?
Méjì.
Méjì. Àwọn kan sọ pé ọ̀kan bẹ́ẹ̀ yóò máa jẹ́ asiyasatu asharihiyatu asamawiyatu alihilahiyya.
Allah akbar.
Ìjọba ẹ̀sìn tó ní ìbátan pẹ̀lú sánmà, tó ní ìbátan pẹ̀lú Ọlọ́run. Ẹ̀rí, a máa ṣèjọba orí ilẹ̀ ayé pẹ̀lú òfin tó ti kíni wá?
Tó ti sánmọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run.
Látọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀kanu. Àwọn afá pín sí méjì báwọn: ìjọba tó kó ní ìbátan pẹ̀lú sánmà, ìjọba ẹ̀sìn tó ní ìbátan pẹ̀lú sánmà.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم، فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر، ذلك خير وأحسن تأويلا.
A sì ní míì, asiyasatu alwadiyatu albashariyatu alardiyya, ìjọba tó pọ́ ọmọ ẹ̀dá ló gbé ka lórí ilẹ̀ ayé, la alaqata bainaha wa baina samaa, òun àti sánmà ọ̀tán. Inú ẹ̀ democracy, ìjọba ọmọnìyàn fọmọnìyàn, abẹ́ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí bá ń define rẹ̀, government of people.
Government of the people, by the people and for the people.
Ẹ̀rí.
Allah akbar.
Wọ́n ti yọ ọwọ́ Ọlọ́run kúrò ńbẹ̀ pátápátá, wọ́n àti ìrántí Ọlọ́run bẹ̀.
Allah akbar.
Lọ́gbọ̀gbọ̀ àtàbọ̀ wá ń sọ pé ẹ̀fìtọ́ Ọlọ́run kún, à ń tì mọ́ wọn lọ́rùn ni. Tó bá jẹ́lẹ́sìn, kò sẹ́sìn ń bẹ̀.
Allah akbar.
Torí náà lè ronú ẹ̀sìn. Ṣùgbọ́n ìlú tí ó wá ti pé àwọn ẹlẹ́sìn bá wá wà, wọn wá lè ṣèjọba yìí àfi ká máa sọ̀rọ̀ ẹ̀sìn.
Allah
Ìlú bírù ìlú yìí. Lẹ́fẹ̀ẹ́ a máa rí pé a ti tẹ̀sìn bọ́. Nígbà kan àwọn bàbá wa wọ́n ní kò sẹ́sìn ń bẹ o, ẹ má gbẹ́sìn wo ṣèlú, ó ti kú ń bẹ nísìn.
Allah akbar.
Ó ṣe kí ni?
Ó ti kú ń bẹ̀ báyìí.
Ó ti kú ń bẹ báyìí. Bàbá tàwọn ajẹ́ ló kù. Ìbò tá a di lọ́fihàn bẹ́ẹ̀.
Allah akbar. Bẹ́sìn ti wọnú ẹ̀.
Ó ti wọnú ẹ̀.
Allah akbar.
Tí ó bá rí bẹ́ẹ̀ ni, vice president ìwà kọ́ ni ó jẹ́ vice president lẹ́nìí.
Allahu akbar.
Ńgbà tí aláàfẹ́ Muslim Muslim candidate.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn ti wà ń bẹ̀.
A ti fẹ̀sìn tó.
A ti fẹ̀sìn kún. Lẹ́fẹ̀ẹ́ rí gbómi níbi tí àwọn ẹlẹ́sìn méjèèjì bá ti rinlẹ̀, tí a bá tó bá gbé stéètì báyìí, a bá mú olórí tó jẹ́ mùsùlùmí, tani ó jẹ́ igbákejì ẹ̀? Christian.
Christian. Christian ni.
Ibi a bá ti mú olórí Christian, tani ó jẹ́ igbákejì ẹ̀?
Mùsùlùmí.
Àyàbá gbá yìí ká kan tá a wà yìí, àwọn mùsùlùmí nìkan ní bẹ́ńbẹ́ ní bẹ́ńbẹ́.
Bẹ́ẹ̀ni.
Láti rí olórí Igbákejì Tàbí bí tá à ń sọ, Christian nìkan náà ń bẹ́ńbẹ́.
tó jẹ́ mùsùlùmí. á jẹ́ mùsùlùmí.
Àwọn mùsùlùmí bẹ́ẹ̀ kéré láti rí olórí.
Á jẹ́ Kristẹni.
Igbákejì ńkọ́?
Òun náà á jẹ́ Kristẹni.
Láìsí bẹ́ẹ̀, ibi ọba ti pé a ti súnmọ́ra wa bá sì pinnu.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kẹ́nìkan sọ pé ọ̀sẹ̀ sìn bẹ́ẹ̀ mọ́, ẹ̀sìn ti wà ń bẹ̀.
Ká wá sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, báwo la ò ṣe ní kí látara ẹ̀sìn kájẹ́ ó dàrú.
Allahu Akbar.
Kásìkẹ́ni
Ká túbọ̀ fẹ̀sìn kún tí òfin ní dàrú.
Ká sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ láàrin ẹlẹ́sìn, ká sì mọ̀ pé àwọn ẹ̀sìn yìí rèé, tá a bá fi fẹ́ ẹnu kún gẹ́gẹ́ mo ṣe ń sọ fún wa, ntọ́ papọ̀ ń bẹ pọ̀. Nítorí kíni?
Tó papọ̀ nínú ẹ̀sìn pọ̀.
Àti pé ẹ̀sìn Islam, ẹ̀sìn tó fẹ́ kí ẹlẹ́sìn míì tó ní bàtà pẹ̀lú sánmà kájọ rẹ̀ ni, kájọ ní àgbọ́yé bá ti bára wa lò. Nígbà náà fi dé ìlú Madina,
Sallallahu alayhi wa sallam.
Táwọn Suratu Ali Imran kan chapter 3 aya 64, aya 64. Nígbà náà fi dé ìlú Madina sallallahu alaihi wasallam, ó bá àwọn ẹlẹ́sìn ń bẹ, ó bá àwọn Yahudi, àwọn Nasara, àtàpẹ́ ní alukita. Kí ni Ọlọ́run ní kànáà bí ṣe?
قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون.
Ẹ̀rí ọlọ́ọ̀bà alikọ́lá ní ìyá ìrẹ́ ànábì.
قل يا أهل الكتاب تعالوا.
Ya Muhammad, rẹ Muhammad agbésẹ́ fún tó wá lẹ́yìn gbogbo àwọn ànábì Ọlọ́run tá a fẹ́ ṣe òpin àwọn ànábì Ọlọ́run, àwọn tó bá lu Madina yìí, alùkìtàbí ni wọ́n náà ní tíà Tawura ń bẹ lọ́wọ́ wọn, Ìnjílù ń bẹ lọ́wọ́ wọn. Sọ wọn pé ẹ wá, tààlà o, ẹ̀rí tààlà o, ẹ wá.
إلى كلمة سواء بيننا وبينكم.
Sí gbólóhùn tó pa wá àtẹ̀yìn pọ̀, gbólóhùn kan bẹ tó pa wá pọ̀, gbólóhùn kan bẹ tó pa àwọn ànábì Ọlọ́run bá pọ̀. Inú Suratul Anbiya, Ọlọ́run bá ń sọ bẹ́ẹ̀ ń fún wa ní àyà 25, àyà 25, táàmù pé gbólóhùn kan ń bẹ tó pa àwọn ànábì Ọlọ́run bá pọ̀ láì wo àsìkò wọn, láì wo ìran tá a rán wọn sí, láì wo àṣà wọn. Kí ni gbólóhùn náà?
وما أرسلنا من قبلك من رسول.
Ọlọ́run ànábì Muhammad, àwọn tá a rán síwájú rẹ̀, àrán òjíṣẹ́ kan síwájú ẹnu àwọn òjíṣẹ́ Ọlọ́run bí ó sì pé ní tá a rán wọn, kí là á fi lé wọn lẹ́nu?
إلا نوحي إليه.
Tá a máa fi ránṣẹ́ sí, tá a fẹ́ kọ́ lọ polongo fáráyé ni pé
أنه لا إله إلا أنا فاعبدون.
Kí wọ́n lọ kí lọ kéde fáráyé pé kò sí Ọlọ́run ọba mi lẹ́yìn mi Ọlọ́run ọba Allah.
Allahu Akbar.
Èmi ní kẹ́ẹ̀sì.
Allahu Akbar.
Ìgbà tí wọ́n wá lọ́kàn yàtọ̀, ó kọ́ àti àwọn gbólóhùn wá lọ́yàtọ̀. Nígbà Núhù dé, la ilaha illallah wa anna Nuha rasulullah, kò sọ́rọ̀ mi lẹ́yìn Ọlọ́run àti pé nù òjíṣẹ́ ọlọ́ba ni. Ẹ̀rí nígbà Ibrahim dé, la ilaha illallah wa anna Ibrahim rasulullah, kò sọ́rọ̀ mi lẹ́yìn Ọlọ́run àti pé Ibrahim òjíṣẹ́ ọlọ́ba ní í ṣe. Ẹ̀rí nígbà Musa dé, la ilaha illallah wa anna Musa rasulullah, kò sọ́rọ̀ mi lẹ́yìn Ọlọ́run àti pé Musa òjíṣẹ́ ọlọ́ba ní í ṣe. Nígbà Isa dé, la ilaha illallah wa anna Isa rasulullah, kò sọ́rọ̀ mi lẹ́yìn Ọlọ́run àti pé ànábì Isa ẹrú Ọlọ́run ní í ṣe, òjíṣẹ́ rẹ̀ ni. Bákan náà bí Sọ́ọ̀lù sí wínú, bí Húdù sí wínú, bí Yúnus sí wínú, bí Yusuf sí wínú, pípa nàbí wàá dé Muhammad.
Allahu Akbar.
La ilaha
wa anna Muhammadan rasulullah.
Kò sí ọlọ́ba mi lẹ́yìn Ọlọ́run àti pé Muhammad ṣe ọlọ́ba ní ṣe. Wa ma arsalna min qablika min rasulin illa nuhi ilayhi annahu la ilaha illa ana fa'budun. Ẹ wá sìn mí Ọlọ́run, ẹ sìn mí látara ìgbàgbọ́, ẹ sìn mí látara ẹ̀sìn, ẹ sìn mí látara òfin, ẹ sìn mí látara ètò ìṣúná owó, ẹ sìn mí látara gbogbo ètò ìgbésí ayé yín. Ní wá ń sọ fún ẹ pé ta'alaw.
تعالوا إلى كلمة سواء بيننا وبينكم.
Gbọ́dọ̀ tó pa wá àtẹ̀yìn pọ̀ náà gbọ́dọ̀ la ilaha illallah Musa wá polówó nǹkan fáráyé jù la ilaha illallah. Bẹ́ẹ̀ ni Isa, bẹ́ẹ̀ lànà gbogbo àwọn ànábì Ọlọ́run lẹ́yìn náà.
ألا نعبد إلا الله.
Bá a gbọ́dọ̀ sí nǹkan míì àfọlọ́hun.
ولا نشرك به شيئا.
A gbọ́dọ̀ mórogún pẹ̀lú ẹ̀.
ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله.
Apá kan wo sì gbọ́dọ̀ mú apá kan lọ́lọ́run lẹ́yìn Ọlọ́run, ká tó wá gbà pé nìkan Ọlọ́run ní láàrin wa, ọmọ èèyàn ò lè jọ́lọ́run láíláí, èèwọ̀ ni.
فإن تولوا.
Tó bá wá sọ fún wọn tí bá ní rárá o, bí táwọn wà làwọn wà.
فقولوا اشهدوا بأننا مسلمون.
Ẹ sọ wọn pé tó àwa yìí mùsùlùmí làwa, ẹ sì jẹ́rìí pé mùsùlùmí làwa, àwa dó síbí. Ọlọ́run ní kí ànábì pè wọ́n.
Allahu Akbar.
Ẹ̀rí ó ní kí ànábì sẹ́kẹ́ni
Kó pè wọ́n.
Lẹ́fẹ̀ẹ́ àwọn ànábì Ọlọ́run, ẹ̀sìn wọn ètí àmúwájọ ara wọn. Torí díẹ̀ ló wá sí pé ìjọba tí tá a bá sọ pé ìjọba lórí ilẹ̀ ayé, ìjọba méjì ni: ìjọba ẹ̀sìn tó níbàtàn pẹ̀lú iṣẹ́ sánmà, ìjọba orí ilẹ̀ ayé tí ò níbàtàn pẹ̀lú sánmà. Ilé ayé láti dì, àwa la dì fúnra wa, agbárí wa la fi tó. Ìyẹn ní abala kejì inú ètò ìṣèjọba láwọn afáàtà pèsè méjì. Abala méjèèjì wá rèé, nígbà àwọn afáà wá wò fíní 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 fíní, wọ́n tó pèsè méjì. Wọ́n lẹ́ẹ̀ máa rí hukumatu rashida.
Hukumatu rashida.
Ìjọba rere.
Allahu Akbar.
Ẹ sì máa rí hukumatu fasida, ìjọba burúkú.
Fasida. Allahu Akbar.
Ìjọba tí ò dáa. Ẹ̀rí ìyẹn ló ṣe yí pé bàbá bọ́nà Qayyim Jawziyya rahimahullah, inú tíà rẹ̀ tí ó ṣe tánpù ní àtúrùkù al-hukumiyya fi siyasati ash-shar'iyya, tabawo page 8, ó ní fẹ́nà siyasata, ó ní ẹlọ́mọ̀kọ́ dádájú òṣèlú ìlànà ìjọba o, naw'ani, ó pín sí méjì: siyasatu zalima, ó ní ìjọba tó igbá gbé lérí àbòsí, ìjọba àbòsí, tẹ́ bá taná sí, ìjọba àbòsí ni. Ẹ̀rí ó ní fa shari'atu tahrimuha, bẹ́ẹ̀ sì ni ṣẹ̀ríà ó ṣe ìjọba àbòsí, ó ṣe ní èèwọ̀. Ó ní bẹ́ẹ̀ sì máa rí ẹlẹ́ẹ̀kejì, siyasa wa siyasatu adila, ó lẹ́rìí ìjọba déédéé, ìjọba ní déédéé. Ó ní tukhrijul haqqa mina zalim al-fajir, tí ó máa gba ẹ̀tọ́ lọ́wọ́ alábòsí pòkì, tí ó dá padà sọ́dọ̀ ẹni tó yẹ kí ó ní. Ó ní fahiya mina shari'a, alimaha man alimaha wa jahilaha man jahilaha. Ó lè náà ń pè ṣẹ̀ríà ní wá ń bẹ́nu àwọn èèyàn tí wọ́n mọ̀ ní tá à ń sọ yìí, ó sì ń bẹ́nu àwọn èèyàn tí wọ́n jẹ́ aláìmọ̀kan sí i. Torí díẹ̀ tọ́lọ́wọ́ bá àdékọ́lá tó bá fún aláǹfààní di ọ̀la, á wà tẹ̀síwájú lórí ìlànà ìjọba méjèèjì yìí, ìjọba àbòsí, ìjọba déédéé. Kọ́lọ́wọ́ bá àdékọ́lá kó tún wá sí, kó tún àwọn ìjọba ṣe, kó má ṣe wọ́n níjọba àbòsí, kó níjọba déédéé, kí wọ́n kẹ́kọ̀ọ́ látara ìlànà àwọn ànábì Ọlọ́run láti ṣèjọba, káwọn náà lè bá ṣàṣeyọrí ní díẹ̀. Kọ́lọ́wọ́ má ṣe gbà níjọsìn fún wa.
Àmín.
شكوت إلى وكيعي سوء حفظي، وأرشدني عن ترك المعاصي، وأخبرني بأن علم النور هو النور الله لا يعطى العاص، لا يعطى العاص.